Wọ́n máa ń kọrin kan, wọ́n ní Nàìjíríà yìí tí gbogbo wa ní, kó máa gbọ́dọ̀ bàjẹ́, torí kò síbòmíràn tí a lè lọ, àjò lè dàbí ilé. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan gbé kémi gbé.
Nǹkan tí mo rí nínú ọ̀rọ̀ pé à ń fẹ́ra fẹ́ra, nǹkan tí mo rí pé bóyá ó ń fa àwọn maybe some of the divorces ní country wa, I don't know about every other place, but major divorce cases, mo rí pé tolerance kò sí.
Kábíyèsí Elédùmarè, ìbà rẹ tó tó. Àríro alábàbà mi, ọba tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù, olùgbẹ́jọ́mọ́ òrukàn, ọ̀gbàgbà kẹgbà láì lára.
Sọ̀rọ̀ pẹ́ sọ ní 1962 63 ìhùwàsí olóṣèlú ló pológun wọlé.
Ẹ ńgbà yẹn Àwọn náà pè wọ́n lọ wọlé ńgbà yẹn.
Ní 1983, ìhùwàsí olóṣèlú ló pológun wọlé.
ló dálẹ̀. Bẹ́ẹ̀ni.
Ní bá a tún ṣe ń lọ yìí, wọ́n tún fún wa padà ní 1999. Ṣé ìhùwàsí wa kò tí máa ṣẹ́wọ́ sólógun báyìí, bàbá wa?
Ẹ bá ń fi àmì sí ìtúpalẹ̀.
Ìyẹn á jẹ́ dòmíredò.
Dòmíredò. Ẹ pàtó fúnra yín, ẹgbà ẹgbà ẹgbà.